Náà ìbéèrè òní wípé òbí tó kú tó sọ fún àwọn ọmọ rẹ̀ kó tó kú pé ẹ gbọ́dọ̀ ṣe ìnáwó àti jòkó lẹ́yìn ikú mi o, bóyá ó tún lè má àwọn ọmọ yìí. Àwọn ọmọ yìí wá pín sí méjì lẹ́yìn ikú òbí wọn. Àwọn kan ní nǹkan yìí ò bẹ́sìn mu láti ṣèjòkó ìnáwó, à ń sun jẹ, ká pé àwọn èèyàn wá kán wá jẹun, káwọn aláàfáà kí wọ́n wá ṣàdúà, kán wá ṣe gbogbo ẹ̀. Àwọn kan ní kò dáa nínú àwọn ọmọ páwọn ò ní ṣe, àwọn kan ní àwọn ó ṣe torí páwọn yẹn ti gbọ́ páwọn àáfàá kan sọ kó dáa. Ẹ̀sìn wa ẹ̀sìn tí ó dàrú ni. Ìgbà tánàbí sallallahu alaihi wasallam kú, ẹ̀rí wo ló sọ wípé wọ́n ṣòkú rẹ̀? Wọ́n sin kan mò ń sọ o. Ẹ̀rí wo ló ní wọ́n ṣe òkú, wọ́n dáná, wọ́n jẹun kankan mọ́ra? Ẹ̀rí yẹn dà? Kò sẹ́rì. Abubakar kú, Umaru kú, Usmanu kú, Ali kú, àwọn sàábé lónìí ọ̀ràn kú. Wọ́n máa sọ pé àwọn ń ṣe ìdáná kankan. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwọn èèyàn sábà máa ṣe, tẹ́ ẹ bá wò ó, ẹ máa ráwọn ìpìlẹ̀ àwọn nǹkan wọ̀nyẹn lọ́dọ̀ àwọn àáfàá bú mi àbí lọ́dọ̀ àwọn àáfàá míì tán ṣe mistake. Wọ́n lè má jáfàá bú ṣùgbọ́n ṣe mistake. So ó ní tí àwọn Lárúbáwá tí wọ́n máa pè ní wàdímà. Wàdímà eléyìí òun ni oúnjẹ tẹ́ máa ṣe tí òkú bá kú. Wàdímà, wọ́n a máa ṣe oúnjẹ yìí tí òkú bá kú. Àwọn àáfàá ní oúnjẹ yìí ò bá a mu kí àwọn tí wọ́n jẹ́ ẹbí òkú kí wọ́n ṣe. So lára ọ̀rọ̀ tán máa ń lò náà ni ọ̀rọ̀ Jarir bin Abdullahi al-Bajali ipe kunna nawuddu al-ijtima' ila ahli al-mayyit wa sana'ata at-ta'ami ba'da ad-dafn min an-niyaha. Ká lọ kójọ sílé àwọn èèyàn òkú, kádẹ̀ láǹ sóúnjẹ, that is kí àwọn ọmọ olókùú láwọn ń sóúnjẹ, àwọn ẹbí òkú máa sóúnjẹ lẹ́yìn ìgbà tí wọ́n bá sin, a máa ń kà á kún ara ìgbára dálẹ̀ tánàbí sọ. Àdèmọ̀ Ànábì sallallahu alaihi wasallam sọ ń pa àwọn obìnrin tó máa ń bá àwọn èèyàn sunkún. Àwọn Lárúbáwá máa rẹ́ǹtì àwọn èèyàn kan wá sunkún tó kú bá kú fún àwọn obìnrin kan bẹ, àwọn naihat, ẹkún làwọn máa ń sun tiwọn bí ìgbà téèyàn pé léré náà ni. Ìpè kó wá kọrin fún yàn bí àsìkò dùnú ìyàwó. Tíyàn bá tún kú, wọ́n tún máa ń láwọn tánjá àwọn nàwáhì ni àwọn tó ṣe pọ́n máa ń rẹ́ǹtì wọn kan wá sunkún. So Ànábì sallallahu alaihi wasallam onítúrò èèyàn bí ò bá túbá, ìgbédìde tí wọ́n gbé dìde, àsìngbé ara rẹ̀ yóò kún fún bí àwọn nǹkan bí rébìsì nǹkan nǹkan mára wọn. Bẹ́ẹ̀ ni nǹkan bí kọ̀tran, bí kíní tá fi ń ta ojú ọ̀nà, òun ni ó wà ní gbogbo ara rẹ̀. Nǹkan tí ó fi ṣẹ̀wù òun ni kíní bí rébìsì. So sábẹ́ yìí wọ́n ń sọ wípé ìkójọ sílé olókùú ká tún máa láń jẹun lọ́dọ̀ wọn pé ká máa dáná fún wa, a kà á kún ara ìgbára dálẹ̀ ni. That is, kò sí yàtọ̀ láàrin ẹni yẹn àtẹni tó ṣe wípé ó ń ṣe léyìí, ẹni tó ń dunnú nígbà tó kúkú, tó ń jẹun, tó ń ṣe kíní tán sọ ni, àti ẹni tí òun náà ń gbára dálẹ̀ tó sọ, ah, aláàánú mi lọ, tèmi bàjẹ́, àwọn ọmọ ṣe kíní kan fún mi. Bó ṣe jẹ́ pé nǹkan aburú ẹ̀ṣẹ̀ ńlá ló ń ṣe. Ẹni tó sọ ọ́ di à ń jẹun náà, à ń yọ̀, táwọn èèyàn tún pelére, ya subhanallah, wọ́n tún máa jó, obìnrin ó máa fi yóò máa jùdí, ọkùnrin àti obìnrin ó máa fìdí lùdí.
Wọ́n láwọn ń ṣẹ́yìn bàbá, àwọn ń ṣòkú bàbá. So eléyìí ó jọra wọn. Náà hadithi yìí, àwọn míì ní ọ̀rọ̀ kan sí kejì lórí ẹ̀, ṣùgbọ́n tó tẹ̀wọ̀n ni pé hadith tó lálàáfíà ni. Ṣùgbọ́n àwọn èèyàn lè dáná fún ẹni fáwọn tí ó fọṣẹ́ bẹ́ẹ̀ lórí hadith pé isna'u li ali Ja'far ta'aman fa innahu qad ja'ahum ma yashghaluhum. Ànábì ní ẹ dáná fáwọn ará ilé Ja'far. Ìgbà tí Ja'far ṣaláìsí, àwọn ọmọ kéékèèké ló filẹ̀. Ànábì ní ẹ dáná fún wọn, àwọn èèyàn ń gbóúnjẹ wá fún wọn, wọ́n ń jẹ, torí pé nǹkan tí ó mú wọn wà preoccupied ti bá wọn, ìrònú ikú èèyàn wọn, bàbá wọn, ó ti bá wọn, ẹ dáná fún wọn. Eléyìí náà àwọn àfáà míì gbà pé ọ̀rọ̀ wà lórí hadithi, pé ọ̀rọ̀ wà lórí hadithi. Ṣẹwárí wàdímà yẹn, tá a bá wo lọ́dọ̀ àwọn madhhabi tá a ní, wọ́n ní nǹkan tó wà makruh ni. So àwọn tán dẹ̀ sọ pa lè ṣe é, ọ̀rọ̀ wọn kọ́ là á jòkó tì tá a sọ yí pé mas'ala khilafiyya ni, ijtihadiyya, tó pé kó kìí ṣe gbogbo issue náà ni tá a sọ wípé khilafu ń bẹ lórí ẹ̀. So àáwò ṣe sí àwọn ẹni ìṣíwájú wa, kí ni wọ́n ń ṣe lórí irú nǹkan báyìí. So kálá ń péjọ sílé olókùú, àlọ́ ń ṣe special àdúrà kan àbí nǹkan kan ní tí ò sínú ìṣe sí àwọn sahaba ridwanullahi alayhim. Níta jí òkú, òun ni ká kírun sí lára, òun ni ká ṣàdúà fún. Lẹ́yìn ìgbà tá a bá wẹ̀ fún tán, ká kírun sí lára, ká ṣàdúà. Anytime tá a bá dẹ̀ tún rántí rẹ̀, ẹ́ ká máa ṣàdúà fún. Ṣùgbọ́n pé a fẹ́ ṣe special dùà kan tá a fi pa àwọn àfáà kan tí wọ́n wá jókòó tí wọ́n máa gbowó, eléyìí ò sínú ìlànà àwọn ẹni ìṣíwájú wa. Hadithi pánàbí sallallahu alaihi wasallam, wọ́n lọ sí òkú kan, wọ́n ń bọ̀ wá, obìnrin kan wá pè wọ́n ìpè kan wá jẹun, èyí tá a ti gbọ́ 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 ni. Àwọn míì ń lò ó lẹ́rìí. So nínú àwọn ànàfíà, wọ́n lò ó lẹ́rìí. Ṣùgbọ́n hadith yẹn tá a bá wò ó clear pé kò ń ṣe ìyàwó ẹni tó kú lẹ́ni tó pe ànábì sallallahu alaihi wasallam, tá a bá wo wọ́dì sẹ́. So dá imra'ati náà sọ kò ń ṣe imra'atihi. So ní ṣókí, àwọn èèyàn tí wọ́n bá pín nú àwọn ọmọ òkú, táwọn kan láwọn ó ṣe, táwọn kan láwọn ò ní ṣe, àwọn tán láwọn ò ní ṣe yẹn kan dúró lórí position wọn. Àwọn tán fẹ́ ṣe, àwọn ni wọ́n rù wàhálà yẹn wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ṣùgbọ́n tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ òun ni pé kò sí ẹ̀rí fún nǹkan yẹn. Àwọn àfáà tán dẹ̀ ń promote ẹ̀ láwùjọ bíbá yìí náà, èyí tí ń kálukú jẹ ní òjò gbọ́n, tí ń kálukú jẹ ní òjò gbọ́n. Èwo ni àbùrọ̀sọ́pá rẹ̀ à ń pe àwọn àfáà kan wá ṣàdúrà nígbà tó kú kan kú. Nítorí a máa ṣe ní tó ti wà outlined ni, tó ti wà stated nínú ẹ̀sìn. So àwọn tí wọn bá wá bá wọn ṣe nú àwọn ọmọ yẹn, wọn lẹ́ṣẹ̀ kankan o. Kán dẹ̀ mọ́ bẹ̀rù wípé òbí àwọn ti sọ, so tí àwọn ò bá ṣe, bóyá ẹ̀ṣẹ̀ kan làwọn ti ṣe. So kò jẹ́ bí ẹ ṣe jẹ́, wallahu a'lam.